Daddy, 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 ibi tá a pè lórí wọn fi ń tẹ̀lẹ̀. Ẹ tí wàá gba dream sórí báyìí, báwo lẹ ṣe máa máa rántí gbogbo àwọn memory verse àti ṣí Bible?
Kò í ṣe pé ó tẹ̀ mí lórí, ó gún mi lórí yàtọ̀. Ibi tá a pè lórí kì í ṣe pé wọn kì í gún. Happy Sunday.
Daddy, kí ló ṣe yín?
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin. Happy Sunday o. Wọ́n nìkan lẹ́gbẹ̀ẹ́ kó sọ fún yín pé ó gbẹnu tán.
Daddy, mi ò rò pé nǹkan tó yẹ kẹ́ sọ nìyẹn o. Ó yẹ kẹ́ sọ pé ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ kó sọ pé àárẹ̀ mú mi.
Ààrẹ mú ọkàn rẹ̀ pòrúurú, sọ fún Jésù, sọ fún Jésù, ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ. Sọ fún Jésù ní kò yá, daddy yá sọ fún. Sọ fún Jésù, sọ fún Jésù, òun lọ́rẹ́ tí ó mọ̀. Daddy, sọ fún. Sọ fún Jésù nìkan.
Sórí, by the grace of God, gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló ń dábànújẹ́ lẹ̀ sí ọkàn èmi àti ọmọ mi. Bí mo ṣe wà yìí, èmi kàn lè manage wá ni. Ó rẹ délé pátápátá. Torí àpótí ọ̀rẹ́ gbogbo ẹ̀, kò sẹ́ni tó máa dá nǹkan lẹ̀ tó máa fẹ́ kó rí bákan.
Daddy, leave that side, Leave that side, leave that side.
Mi ò ní sùúrù, mi ò jẹ́ ẹ̀jẹ̀ ní kí n sọ fún Jésù wá rí pé ìgbà tí nọ́ọ̀sì yẹn lọ tán nìsín, wọ́n ní kó bá ń gbé drip yẹn sórí àgbélébù. Torí kò oògùn kan ló máa ń heal èèyàn, àfi kọ́ lọ́ọ́ ń heal èèyàn.
Yes, na that Ọlọ́run now, na that Ọlọ́run me I wan tell you about. See the Ọlọ́run make you dey talk. I sense in my spirit say daddy don dey bondage.
Ẹ̀jẹ̀ ń ṣe ń ọ̀dẹ̀ ní ìlú. Báwo lè ṣe máa sẹ́kùn mọ́ ah oh.
Calm down.
Wait, wait, the problem wey I get now. Kí ló dé pé etí náà tẹ̀sí fún
Make na wait.
Á dáa fún ẹ. Ẹni tó fẹ́ di ọ̀rọ̀ ló ń béèrè. Now, sísí nọ́ọ̀sì tó ń treat mi, gbogbo ara mi ló ti fi bàjẹ́ pẹ̀lú abẹ́rẹ́. Mò ń gba drip, mò ń gba drip. Ó wá ní pé mi ò response to treatment. Ó ní pé mo kàn ṣáà ń ronú, mò ń ronú. Ó wá ní bóyá káwọn gbé síbi brain mi. Òun ló ṣe gún mi níbi brain pé ìrònú mi á lè temper justice with mercy. Oh, kí nìyẹn?
Okay, you wan check am.
Ah, kí lẹ tún ṣe? Kí lẹ ṣe? Bàbá Òdùbẹ́kùn, ẹ fi mí lẹ, ẹ fẹ́ pa mí ni.
Me na go, me na calm down.
Ẹ bàbá Òdùbẹ́kùn ní kẹ́ ẹ bá ń bẹ̀ tó fẹ́ pa mí ni.
Calm down, jare, calm down. Me na wait, make I explain the reason why I say daddy dey bondage. Now, I own minister of God. Person make God dey call. He call am finish, he come pour oil on top him head. Because of one or two things wey dey happen inside church, he come stop church. He come dey sell firewood inside church.
Ọlọ́run bínú sí wọn.
And he be our mentor before, but we don't know if he be our mentor.
He no fit be our mentor again because God don turn him back against am.
No, kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Ẹ jẹ́ kó rí yín pé kí ló ń ṣọmọ Ibo ìgànná? Irú ọmọ wo, point burúkú wo ló wà nù kan tí bàbá ilé sọ fún bàbá tiẹ̀? Tí bàbá tiẹ̀ wá ní pé bàbá ilé right, sórí bàbá tiẹ̀ ò pé láti ní kó má gbà tí bàbá ilé sọ ni.
No dey church, you still dey call our baba.
Wọ́n lù mí. Àwọn Ìgbò ti báyìí, ó fa ètè mọ́nú fún mi. Àwọn Ìgbò fa ètè mọ́nú fún mi. Ó mà ṣe o.
Daddy, ṣe rí.
Èmi jẹ́ sọ fún nọ́ọ̀sì yẹn pé báwo ni wọ́n máa gbọ́ ẹ̀yìn ọ̀run, báwo ni wọ́n máa gbọ́.
You no be here. Your room God dey vex with you.